Ọ̀kan lára àwọn tó sún mọ́ gbajúmọ̀ àgbà olórin jùjú tó tún jẹ́ olórin ẹ̀mí lásìkò yìí ni ajíhìnrere Ebenezer Obey Fábíyì, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Baba Commander. Ó mà ti jáde láyé. Ìyún ẹni tó súnmọ́ pàtàkì, ìyún alàgbà Sabitiu Àyìnlá Fàṣàsí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Vasco da Gama. Bàbá náà ó mà ti jáde láyé lẹ́ni 90 ọdún, 90 years of age. Gẹ́gẹ́ bí Ebenezer Obey fúnra ẹ̀ bó ṣe kéde ikú Vasco da Gama ní ọjọ́ Ìṣẹ́gun, ní ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà náà yìí, ìní bàbá náà ti jẹ́ kó di mọ̀ ìpè inú àwọn tó súnmọ́ òun jù, pàápàá àwọn táwọn jọ bẹ̀rẹ̀ ẹgbẹ́ orin òun, ó ní Vasco da Gama ó jẹ́ ọ̀kan pàtàkì lára wọn. Kódà ó ní bó tiẹ̀ jẹ́ pé abẹ́ òun ló ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ̀gbọ́n ló jẹ́ fóun nítorí pé ó gba bí ọdún 8 lọ́wọ́ òun, tó sì jẹ́ kó di mọ̀ pé lára àwọn tó dúró ti òun táwọn tó jọ jẹ́ ọlọ́rọ̀ táwọn sì súnmọ́ra wọn pẹ́kípẹ́kí ìní Vasco da Gama. Fún àǹfààní àwọn tí kò mọ̀, lásìkò tí Ebenezer Obey tó dá ẹgbẹ́ orin Ebenezer Obey and his Royal Mambo Orchestra sílẹ̀ lọ́dún 1957 nígbà tó wà lọ́mọ ọdún 15, òun àti Vasco da Gama ni wọ́n jọ bẹ̀rẹ̀. Kódà nígbà tó tún yí orúkọ ẹgbẹ́ náà kúrò ní Ebenezer Obey and his Royal Mambo Orchestra tó yí padà sí Inter-Reformers Band, níbi tó ti kọrin Inter-Reformer, Inter-Reformer, òun àti Vasco da Gama ìní wọ́n tún jọ bẹ̀rẹ̀ o. Yàtọ̀ sí eléyìí, ní tó tún papọ̀ lára Ebenezer Obey àti Vasco da Gama ni pé yàtọ̀ sí pé ọmọ bíbí ìlú Ìdógò ní àti ìlú Ìdógò ní ìpínlẹ̀ Ògùn ní Vasco da Gama, òun àti Ebenezer Obey wọ́n jọ lọ sí iléèwé kan náà ní Ìdógò ni o, ìyẹn iléèwé Ìdógò Methodist Primary School. Ní àsìkò yìí, mùsùlùmí ni Vasco da Gama, tó sì jẹ́ pé wọ́n ti sìnkú ẹ̀ nílànà Islam, ṣùgbọ́n tí Ebenezer Obey jẹ́ kó di mọ̀ pé báwọn yóò bá ṣe ṣe ètò ìsìnkú, ìyẹn ayẹyẹ ìsìnkú táwọn yóò ṣe láti ṣe ìmọrírì Vasco da Gama, àwọn yóò máa kéde ẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹbí bàbá náà.